Ẹ bá a da ìyá lára wa, because mi mọ nǹkan tó yẹ kó tún di wàhálà láàrin ọ̀rọ̀ báyìí sìn. Èmi tẹ́ ẹ sọ pé mọ́tò yín wà lọ́wọ́ mi, mo ti gbé wá pé kẹ́ ẹ gba nǹkan yín, kẹ́ ẹ bá mi kó owó mi tí ó wà lọ́wọ́ yín. At least bí ẹ̀bì tí ò bá pé kú yóò ṣàfẹ̀yìn fẹ́ lẹ́yìn. Ok, ẹ gbà kẹ́ bá mi kó owó mi tó wà lọ́wọ́ yín. Ẹ̀ ń sọ pé ẹ̀yin fẹ́ mi ní a week kí wọ́n kọ́ lọ wá ₦1 million yín wá ná. Tábà tiẹ̀ jọ sọ̀rọ̀, tọ́rọ̀ bá tiẹ̀ tó máa padà látọ̀ sọ, mi ì fẹ́ sọ̀rọ̀ kankan mọ́, mi ì fẹ́ sọ̀rọ̀ kankan mọ́, because èmi ń kúrò ń Bàdàn, mo ti níṣẹ́ mi tí mo níbi tí mo ń lọ. So mo ń kúrò ń Bàdàn, mo ń kúrò ń Bàdàn. Mi ì dẹ̀ fẹ́ gbé mọ́tò yín dání kó ẹgbẹ́ ńgbà tó lọ àrẹ bá lọ tán, ẹ máa sọ pé ẹnìkan jí mọ́tò yín gbé, ẹnìkan ṣe gbá, ẹnìkan ṣàwọ̀. Ṣùgbọ́n níbi tí nǹkan dé dúró báyìí sìn, tó ti di pé wọn gba mọ́tò yẹn lọ́wọ́ mi, because wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn lánàá wípé èmi ń sọ pé mo fẹ́ gba owó tí mo deposit sílẹ̀ tẹ́lẹ̀, wípé ṣé mileage tẹ́mi gbé mọ́tò kúrò lọ́dọ̀ àwọn òun ni mò ń gbé, ni mò ń dá padà, tí mo sọ pé mo fẹ́ gba owó tí mo deposit sílẹ̀, àti wípé ó ń bẹ nínú àdéhùn àwọn tí àwọn máa ń ṣe hire purchase àbí kinní kan ló ń kà, wípé téèyàn bá ti default, wípé owó tó san sílẹ̀ tẹ́lẹ̀ yẹn ó ti lọ nìyẹn.
Ẹ̀yin tèmi, ẹ wò ó, ìjà mà ti bẹ́ sílẹ̀ láàrin Funny Thinker àti dealer ẹ̀ báyìí o. Tá a bá ń tẹ̀lé gbogbo bọ́rọ̀ yìí ṣe ń bọ̀ láti bí ẹnu ọjọ́ 3, ẹ rí wípé nígbà tí dealer sọ fún Funny Thinker wípé kó máa san 1 1 million lóṣù, oṣù 2 ti kọjá báyìí, Funny Thinker ò tí ì rí 1 million alákọ̀ọ́kọ́ san. Èyí ló fà á tí ìyẹn onídùúró Funny Thinker tó fi jáde pé, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Funny Thinker, ẹ má jẹ́ kí n lọ ṣẹ̀wọ̀n." Ṣùgbọ́n nígbà tí Funny Thinker náà máa jáde, Funny Thinker sọ pé kí ló máa ṣẹlẹ̀ gan-an, pé ó dáa, ẹ̀yin bàbá dealer, ẹ jọ̀ọ́, ẹ bá mi reduce owó tí mo fẹ́ máa san, kí n máa san 200,000 lóṣù instead 1 million. Dealer wá ní rárá o, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Funny Thinker wá gbìyànjú láti dá mọ́tò ọ̀hún padà. Kí lóhun tó wá ṣẹlẹ̀ gangan? Ẹ wò ó, ẹ má jẹ́ kí n bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ wo fídíò ìfúnra yín, kẹ́ wo ohun tó ṣẹlẹ̀ láàrin Funny Thinker àti dealer ẹ̀ àti onídùúró. Ẹ jọ̀ọ́, ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń tẹ subscribe fún wa, ẹ ní fi roko lọ́gbà ẹ̀wọ̀n o.
Ẹ kú dédé àsìkò yẹ̀yìn alára wa. Etí tó bá gbà lọ, ó yí dandan kó gbà bọ̀ o. Mo lọ sí ọ̀dọ̀ dealer mi lánàá, bọ̀ wọ́n yarí, wọ́n làwọn ò fẹ́ rí mi àfi tí n bá mú guarantor mi dání. Mo dẹ̀ pé guarantor, ó lóun ò sí nílé, pé òun lọ síbi kan. Òun ní láti dúró for like extra 5 hours kó tó di wípé guarantor dé, ká tó wá padà jọ lọ sọ́dọ̀ wọn. Nígbà tá a débẹ̀, èmi dúró lórí wípé kí wọ́n gba mọ́tò, kí wọ́n kó owó tèmi fún mi. Ní tí mo dúró lé lórí nù pé kí wọ́n gba, ẹ ṣáà mọ̀ pé tí mo sọ ń bí lánàá náà kó tó di pé bóyá mo lọ sọ́dọ̀ wọn, pé kí wọ́n gba mọ́tò wọn, kí wọ́n kó owó mi tí mo deposit sílẹ̀, kí wọ́n kó fún mi, kó ní kálukú mọ́ bá tiẹ̀ lọ, because àná ló yẹ kí n ti kúrò n'Ìbàdàn, àná alánà ló yẹ kí n ti kúrò n'Ìbàdàn. Ṣùgbọ́n gbogbo rọ̀bọ̀rẹ́bí tí wọ́n ṣe lánàá tó di pé guarantor sí ilé nǹkan kan yẹn, òun ló dá mi dúró tí òtún tó tún jẹ́ kí n sun Ìbàdàn ní alẹ́ àná. So nígbà tí mo sọ fún wọn, mo ní mi ní agbára bó ti ṣe ń lọ yìí mọ́, ẹ bá mi dínkù sí 200,000. Ó ń gbé mi ṣépè. Mo ní ok, ẹ jẹ́ kí n dá mọ́tò padà, kẹ́ ẹ kó owó mi fún mi. At the end of the day, wọ́n padà sọ pé àwọn fún mi ní a week pé kémi ò fi lọ wá ₦1 million wá, ká tó wá mọ ọ̀rọ̀ tá a bá fẹ́ jọ sọ, pé tọ́rọ̀ bá tiẹ̀ látún sọ, kémi lọ́kọ́ lọ wá ₦1 million wá within a week náà. Ibo mo ti fẹ́ rí ₦1 million láàrin ọjọ́ 7? Ibo ni mo ti fẹ́ rí ₦1 million within a week? Ẹ̀yin náà ẹ bá a da ẹ̀yin alára wa, because mi mọ nǹkan tó yẹ kó tún di wàhálà láàrin ọ̀rọ̀ báyìí sìn. Èmi tẹ́ ẹ sọ pé mọ́tò yín wà lọ́wọ́ mi, mo ti gbé wá pé kẹ́ ẹ gba nǹkan yín, kẹ́ ẹ bá mi kó owó mi tí ó wà lọ́wọ́ yín. At least bí ẹ̀bì tí ò bá pé kú yóò ṣàfẹ̀yìn fẹ́ lẹ́yìn. Ok, ẹ gbà kẹ́ bá mi kó owó mi tó wà lọ́wọ́ yín. Ẹ̀ ń sọ pé ẹ̀yin fẹ́ mi ní a week kí wọ́n kọ́ lọ wá ₦1 million yín wá ná, tábà tiẹ̀ jọ sọ̀rọ̀, tọ́rọ̀ bá tiẹ̀ tó máa padà látọ̀ sọ. Mi ì fẹ́ sọ̀rọ̀ kankan mọ́, mi ì fẹ́ sọ̀rọ̀ kankan mọ́, because èmi ń kúrò n'Ìbàdàn, mo ti níṣẹ́ mi tí mo níbi tí mo ń lọ. So mo ń kúrò n'Ìbàdàn, mo ń kúrò n'Ìbàdàn. Mi ì dẹ̀ fẹ́ gbé mọ́tò yín dání kó ẹgbẹ́ ńgbà tó lọ àrẹ bá lọ tán, ẹ máa sọ pé ẹnìkan jí mọ́tò yín gbé, ẹnìkan ṣe gbá, ẹnìkan ṣàwọ̀. Ṣùgbọ́n níbi tí nǹkan dé dúró báyìí sìn, tó ti di pé wọn gba mọ́tò yẹn lọ́wọ́ mi, because wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn lánàá wípé èmi ń sọ pé mo fẹ́ gba owó tí mo deposit sílẹ̀ tẹ́lẹ̀, wípé ṣé mileage tẹ́mi gbé mọ́tò kúrò lọ́dọ̀ àwọn òun ni mò ń gbé, ni mò ń dá padà, tí mo sọ pé mo fẹ́ gba owó tí mo deposit sílẹ̀, àti wípé ó ń bẹ nínú àdéhùn àwọn tí àwọn máa ń ṣe hire purchase àbí kinní kan ló ń kà, wípé téèyàn bá ti default, wípé owó tó san sílẹ̀ tẹ́lẹ̀ yẹn ó ti lọ nìyẹn. Ẹ̀yin náà máa bá mi gbọ́ pé owó téèyàn bá ti san tẹ́lẹ̀ bó ti lọ nìyẹn. Ẹ̀yin náà máa bá mi gbọ́, ìgbà mélòó ni mo ti gbé mọ́tò kúrò lọ́dọ̀ yín? Ṣé mo kúrò ní Ìbàdàn látìgbà tí mo ti gbé mọ́tò kúrò lọ́dọ̀ yín ní kábàá sọ pé bóyá mileage ẹ̀ náà ni ó ti wá rìn jìnnà tó tó bẹ́ẹ̀ yẹn? Mi ò fi mọ́tò yín gbà nǹkan, mi fi hàn nǹkan nigínigí tẹ́ gbé fún mi tuntun náà ló wà tí mo fi ń dá padà fún yín. Kẹ́ ẹ dẹ̀ kó owó tèmi tó wà lọ́wọ́ yín, kẹ́ ẹ kó fún mi. Ẹ̀ ń sọ fún mi pé ó wà nú àdéhùn ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe ẹ̀ ló ń kà, wípé anybody tó bá ti default, wípé owó tó ti san sílẹ̀ tẹ́lẹ̀ yẹn ó ti lọ nìyẹn.
Wọ́n sọ lánàá, mo kàn fetí padà báyìí bíi pé mi gbọ́ ni. By the end of the day, wọ́n padà sọ wípé àwọn fún mi ní a week pé kí n lọ fi wá ₦1 million wá ní wá san yẹn ná, pé tí ọ̀rọ̀ bá tiẹ̀ látúnṣọ yẹn ni wípé wọ́n ti agree pé àwọn ṣetán àti bá mi dín owó yẹn kù bọ̀, kì í ṣe sí 200,000 tí mo propose o, pé bóyá sí bíi 500,000. Mi ì dẹ̀ ní agbára 500,000. Ní tí mo dúró lé lórí yìí pé kẹ́ ẹ gba mọ́tò yín, kẹ́ ẹ bá mi kó owó mi tí mo san sílẹ̀ tẹ́lẹ̀, kó ní kálukú ó sì mọ́ bá life ẹ̀ lọ, kó mọ̀ sí pé bóyá ẹnìkan kan ń gúnra wọn àbí pé bóyá pẹ́kẹ́ kan ń fìrù nàgbà mọ́. Nǹkan tẹ́mi dúró lé lórí nìyẹn. Ṣùgbọ́n nígbà tẹ́sí wá dúró lórí pé ọlọ́jọ́ 7 nǹkan kan mi ní nǹkan tí mo mú ní Ìbàdàn mọ́ àti máa fàtì àná ló yẹ kí n ti kúrò nìbàdàn. Àwọn tí wọ́n bá mi wáṣẹ́, tí wọ́n bá mi wáṣẹ́ sílẹ̀ níbi tí mò ń lọ, wọ́n máa fojú aláìserious, aláìníkan ṣe, wọ́n máa fi wò mí ní báyìí. Wọ́n máa fojú aláìníkan ṣe wò mí ní báyìí. Àwọn tó bá mi wáṣẹ́ níbi tí mò ń lọ, wọ́n máa fojú aláìníkan ṣe wò mí. Ṣé yẹn ló dẹ̀ ṣé orí ọ̀rọ̀ mọ́tò ló dẹ̀ máa dá mi dúró nígbà tó yẹ kí n move on pẹ̀lú life mi? Ẹ fẹ́ tún máa fi ọ̀rọ̀ mọ́tò, ẹ fẹ́ máa fi tie me down, ẹ máa fi tie me down. Mo ń sọ́nsìn, gbogbo èèyàn ń gbọ́, kí gbogbo relevant authorities ó dẹ̀ máa gbọ́. Máa gbé mọ́tò ìpò nù Ìbàdàn. Anybody bá dẹ̀ bà mí lórúkọ jẹ́ pé mo jí mọ́tò gbé, tí anybody bá bà mí lórúkọ jẹ́ pé mo jí mọ́tò gbé, máa bá ẹni ẹdẹ kẹ́kẹ́ bẹ́tẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀, because mo ti fi ẹsẹ̀ ara mi báyìí, mo ti fi rìn wá sọ́dọ̀ yín pé kẹ́ ẹ gba mọ́tò yín, kẹ́ ẹ dẹ̀ bá mi kó owó mi tó wà lọ́wọ́ yín, kó ní kálukú máa bẹ́ èbó ẹ̀ lọ. Ẹ̀ ń sọ fẹ́ mi wípé ẹ nígbà tó ti jẹ́ pé mi ni mo default, wípé owó tí mo san tẹ́lẹ̀ yẹn ó ti lọ nìyẹn, ó ti lọ àṣà o, ó ti lo àṣà o. Ibo lèmi àti ń jọ kọ́ sí nínú ìwé wípé tí ó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ pé bóyá mi ò rówó san, pé ẹ máa forfeit àdúró owó yẹn lórí pé bóyá mo gbọ́kọ̀ láti pé bóyá ọkọ̀ yín tí mo gbé lọ, láti pé bóyá mi ò gbé padà wá lódidi, kò há nǹkan, kò gún nǹkan, kò gbá nǹkan nígínnígí tí mo gbé kó lọ́dọ̀ yín náà ni mò ń dá padà. Ẹ má bá mi sọ nonsense lẹ́nu. Dealer àgbọ́kọ̀ yín kò ń bàdàn o. Èmi ń travel, mo sọ fún yín o, mo sọ fún yín o. Port Harcourt, wọ́n ti bá mi wáṣẹ́ sílẹ̀. Ọ̀rẹ́ mi tó ń gbé Port Harcourt, ó ti bá mi wáṣẹ́ sílẹ̀ already, tó yẹ pé ni mo fẹ́ lọ mọ́ ṣe. Gbogbo wàhálà olórí burúkú tẹ̀ ń ṣe lórí social media, ó ti sú mi, ó ti sú mi. Wọ́n ti bá mi wáṣẹ́ already tí mo fẹ́ lọ mọ́ ṣe, kí n move on pẹ̀lú life mi, kó ní kálukú mọ́ bá tiẹ̀ lọ. Òun lèmi bá wá lánàá. Pẹ̀pẹ́ àti mo tún wá rọ̀ yín tẹ́ tó wá ń sọ nǹkan mi, ajẹ́pẹ́ ẹ̀ tí ì ṣetán nìyẹn o, ajẹ́pẹ́ ẹ̀ tí ì ṣetán, ẹ̀ tí ì ready nìyẹn o. Mo ti ṣetán láti move on pẹ̀lú life tèmi. Ẹ bá mi kó owó. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, owó yẹn ni mo gbọ́kànlé pé tí n bá ti drop mọ́tò lánàá báyìí, màá gba owó mi tí ó wà lọ́wọ́ wọn as ẹ̀ tí mo owó tí mo san sílẹ̀ as advance payment, màá gbà, màá máa bá tèmi lọ láyọ̀ àtàlàáfíà. Oníkálukú máa lọ, oníkálukú máa bẹ́lẹ̀, yóò máa bẹ́ẹ̀ bó ẹ̀ lọ, kò ní sí wàhálà pé bóyá ènìyàn kan bẹ ènìyàn kan lórúkọ jábẹ̀, ènìyàn kan sọ pé igbá kan àwo kankan kan mọ́. Nígbà tó ti wá ṣẹlẹ̀ sí tẹ wá ń dùn dùn pé ẹ owó tó wà lọ́wọ́ tèmi, ẹ̀yin fẹ́ jẹ owó tèmi gún, ẹ dẹ̀ fẹ́ gba mọ́tò sọ́wọ́. Bóná ti ń ṣerú ẹ̀? Ẹ̀yin fẹ́ jẹ owó tèmi gún, ẹ dẹ̀ fẹ́ gba mọ́tò sọ́wọ́. Ẹ wá ń sọ fẹ́mi pé àti pé ntẹ́yìn bá tiẹ̀ ti ta, ẹ ti tà ná, kémi ó lọ ọkọ̀ lọ wá ₦1 million wá láàrin ọjọ́ 7. Ẹ̀yin fẹ́mi ní a week kémi fi lọ wá ₦1 million wá. Tẹ́mi bá ti wá ₦1 million yẹn dé tán, a lè wá sọ̀rọ̀ lórí bá a ṣe fẹ́ split payment yẹn, pé ká restructure loan payment yẹn, pé ẹ bóyá kí n mọ̀ sí ₦500,000 every month. Bàbá mi, 500,000 kan tí mo fẹ́ mọ̀ san mọ́ mi, 500,000 àti mo fẹ́ mọ̀ san mọ́. Òótọ́ nǹkan kò ṣọkọ̀ yìí, ọkọ̀ gidi ni, but ó ti sú mi. Wàhálà tẹ́tí ẹ̀ gbé lé mi láyà yẹn ti sú mi. Ẹ̀mí mi ò gbé, mi ì ṣerú nǹkan báyìí rí. Nǹkan tí mo gbọ́rùn sí, ó ti fẹ́ gé mi lọ́rùn, ẹ̀mí mi ti fẹ́ bọ́. Ní tí mo gbọ́rùn sí, ẹ̀mí mi ti fẹ́ bọ́. Bẹ́yìn náà bímọ, tó bá jẹ́ pé ọmọ yín ló lọ gbọ́rùn sí nǹkan tó lè gbẹ̀mí rẹ̀, ṣé ẹ advice ẹ̀ pé kó sì tún continue láti máa gbọ́rùn sí lọ ni? Ṣé ẹni yéé gbà mọ̀ràn pé kó gbọ́rùn ẹ̀ kú, kó sàṣàlà fẹ́mi ara rẹ̀ ni? Tó bá jẹ́ pé ọmọ tí ọmọ bíbí inú tí ló lọ gbọ́rùn sí nǹkan tó lè gbẹ̀mí rẹ̀, ṣé ẹ sì máa continue láti advice ẹ̀ pé kó sì continue láti gbé ọrùn ara rẹ̀ síbẹ̀? Ṣé nǹkan tẹ́ máa sọ fún ni pé kó continue láti máa gbọ́rùn ara rẹ̀ síbẹ̀ tí kìíní ọ̀hún fi gbẹ̀mí ẹ̀? Ṣé ẹ̀yin ètè gbàmọ́ rẹ̀ pé kó gbọ́rùn ara ẹ̀ sá? Àbí ẹni tó bá sá fógun lónìí, ṣé irú wọn kó ló máa ń padà ròyìn ogun lọ́la ni? Ṣé ẹni tó bá sá fógun lónìí, tó gbẹ̀mí ara ẹ̀ sá fún ogun lónìí, ṣé irú wọn kọ́ ló máa ń padà ròyìn ogun lọ́la ni? Òkè kí n torí ló ń kà kí n para mi àbí? Láti ọjọ́ tí mo ti gba mọ́tò yìí, mi tí ì sinmi. Mọ́tò yóò fún mi problem. Ẹ̀yin tẹ́ gba mọ́tò, ẹgbẹ́ mọ́tò fún mi náà lẹ́ fún mi ní wàhálà lójoojúmọ́. Ẹ ọkàn mi ò balẹ̀, mi ò sinmi láti ọjọ́ tí mo ti gba mọ́tò yìí. Ṣé wọn kí n gba mọ́tò àwìn ni? Mo gba mọ́tò àwìn ní, gbogbo nǹkan tèmi ló máa ń yàtọ̀. Àwọn ẹgbẹ́ mi náà ń gbà, wọ́n ń gbà. Oníkálukú ló mọ ibi tó ń fara pamọ́ sí. Ẹni tí ò jẹ gbèsè sí wò oúnjẹ sẹ́dẹ́. Àwọn ẹgbẹ́ mi náà ń gba mọ́tò àwìn, wọ́n ń gbà. Èmi náà dẹ́ni gòkè ẹjẹ́ ń ṣe bẹ́gbẹ́ ṣe ń ṣe. At least èèyàn náà gbìyànjú nínú ayé. Ìrẹsì pé mi ìkówó kankan lẹ̀. Oníye tí mo kó wá sọ́dọ̀ yín tí mo fi ṣe advance payment, ó ní iye tí mo kó wá sọ̀rọ̀ yẹn tí mo fi ṣe advance payment. Ẹ̀yin náà lẹ́gbàá mi mọ̀ràn pé kí n mọ̀ra Nigerian used, tó ti máa ra Nigerian used, èyàn àti mẹkáníìkì lè jọ dọ̀rẹ́, tó jẹ́ pé èyàn ó padà mú mẹkáníìkì ń kórìkò sùn ní. Ẹ sọ pé òkè kí n ra tòkunbọ̀. Mo lè sọ pé mi ì lówó tòkunbọ̀ lọ́wọ́, kò síbi tí mo ti fẹ́ rí irú owó yẹn. Ẹni kò sí wàhálà pé ẹ máa ń ṣe ló ń ka kìnìkan kìnìkan. Ó ní àwọn ló fi di pólú ayẹ tọrùn bọ̀, ló ń ka wọn la tọrùn bọ̀, ló di pé ilé ọgbà ọ̀nà ọgbà wa ń ṣe wí àràgbà yìí, ló ń ka wọn la tọrùn bọ̀ yìí tí gbogbo kọ́ ti bàjẹ́ tán, tó di pé tá a bá débi tá a dọ̀hùn, ló ń ka, ló ń ka, wọ́n ń pariwo. Ẹ́ òkè nǹkan tẹ́ wulẹ̀ ní plan fún mi lélẹ́yìí àbí láti bà mí lórúkọ jẹ́, orúkọ gidi tí mo ti ń build bọ̀ láti ilẹ̀, tó jẹ́ pé tẹ̀yìn tẹ̀ yẹ ni gbogbo àwọn fans mi tá a bá yára la fi máa ń kíra wa. Ó ti wá di pé tó bá rí mi sìn, ẹ ti fẹ́ pa mí lórúkọ dà, ẹ ti fẹ́ sọ mí lórúkọ tuntun, ẹ ti fẹ́ yí orúkọ mi padà kúrò ní Funny Thinker, ẹ ti fẹ́ sọ mí di ló ń kà, ẹ ti fẹ́ sọ mí di ló ń kà. Mo fẹ́ ra nǹkan ní òjé níjẹta ń bẹ̀ yẹn, mo ti rà pé kí n wọnú mọ́tò padà, mò ń gbọ́ tẹ́nìkan pariwo ló ń kà, ló ń kà, ó lè lọ́dọ́kọ̀ lọ́kọ̀ padà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé gbogbo wa nìṣòwò ògùn bẹ́jà bá sọ lódò àsàmọ̀ye tó tó wa náà la bímọ náà? Ṣé bí gbogbo wa la bímọ, gbogbo aláwálé ayé tá a sòwò, ọmọ ẹni tí ò sì bímọ nínú wa ó máa padà bímọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ta ló lè gbàdúrà pé kí wọ́n subject ọmọ òun sí irú ridicule tí àwọn people yìí tí wọ́n subject mi sí? Ta ló lè gbàdúrà pé kí wọ́n máa fojú ọmọ òun rí àdúrà nǹkan tí àwọn people yìí ń fojú mi rí lórí kíni?
Lórí kíni? Kíni mo ṣe? Kíni mo fà? Kí là ń fà láàrin ara wa tó le tó bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àgbà mọ́tò àwìn, àgbà mọ́tò àwìn? Mo dẹ̀ sọ pé òkè mọ́tò àwìn tí mo gbà, mi ò gbà mọ́ o. Mo fẹ́ dá mọ́tò yín padà fún yín. Ẹ̀yin náà, ẹ dá owó mi tó wà lọ́wọ́ yín, ẹ dá padà fún mi. Kó ní kálukú máa béèbù ẹ̀ lọ, kó wọ́n sì pé bóyá pẹ́kẹ́ kan fi ìrùnà gbá mọ́, wọ́n sì pé bóyá ẹ̀ à ń dàlú láàmú, àbí pé bóyá à ń sọ, à ń fi ọ̀rọ̀ ẹ̀ ló ń ka nǹkan kan àfi ń da social media láàmú. Kẹ́fí wí ẹ tiẹ̀ sinmi, kẹ́fí wí ẹ sinmi, kẹ́mi gbó tiẹ̀ láǹfààní àti fẹ̀dọ̀lérí òróǹro kí n bá lé ayé ara mi lọ. Àtàná ló yẹ kí n ti kúrò nìbàdàn, kò yẹ kí n di àárọ̀ yìí nínú Ìbàdàn, kò yẹ kí n di àárọ̀ yìí nínú Ìbàdàn. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ìlànà tẹ́ ẹ gùn léyìí, èmi máa gbé mọ́tò yín lọ o. Mo máa gbé mọ́tò yín lọ. Ọlọ́run kù ṣe ó wà lọ́wọ́, owó mi wà lọ́wọ́ yín. Kì í ṣe pé bóyá ẹ̀hẹ̀, kì í ṣe pé bóyá nìkan ló wá sísọ yín ló wá jí mọ́tò gbé kéèkì, nítorí nígbà tẹ́ bá mọ́ padà sọ pé Funny Thinker jí mọ́tò gbé lẹ́ẹ̀mọ́ sọ. Ẹni tó bá bà mí lórúkọ jẹ́ máa bá dé kẹ́kẹ́ bẹ̀tẹ̀ o. Ẹni tó bá bà mí lórúkọ jẹ́ máa bá dé kẹ́kẹ́ bẹ̀tẹ̀. Ẹni bá bà mí lórúkọ jẹ́, Ọlọ́run bá lórúkọ jẹ́ o. Mi jí mọ́tò gbé o, bọ̀ èmi láti kúrò ńbàdàn, ó pẹ́ tán òní yìí, mo ní láti kúrò ńbàdàn. Ó níbi tí mo ń lọ tẹ́lẹ̀ tí bá mi get iṣẹ́ síbẹ̀ tí mo fẹ́ lọ máa ṣe. I want to move on with my life. Èyí tí ẹ fòró lé ayé mi yìí ó tó gẹ́. Èyí tẹ́ ẹ gbẹ́gbẹ́ mi ń dò lé mi láyà yìí ó tó gẹ́. I want to move on with my life. I want to move on with my life. Ẹ go and find work, go and find work. Àwọn láti find work ń sìn kádébi tá a ti lọ mọ́ ṣiṣẹ́, òun ló tún dogun dọdẹ. Tẹ́ ẹ fẹ́ kó owó tá a kó fún yín lẹ̀, ká gbé mọ́tò yín fún yín, ká máa bá tiwa láyọ̀ àtàlàáfíà ńlẹ̀ fẹ́ ṣe mọ́ ń sìn. Ká gbé mọ́tò yín fún yín, ká máa bá tiwa lọ láyọ̀ àtàlàáfíà, òun ló kù tẹ́ ẹ fẹ́ ṣe ń sìn. Ṣé orin tẹ́ fẹ́ dúró lé òní pé kí n lọ ₦1 million wà láàrin ọjọ́ 7, kí n wá continue láti máa san 500,000 every month? Bàbá mi, mi ì lè san, mi ì lè san. Àti pé ọjọ́ 7 gan ò lè pẹ́ bá mi ń bàdàn. Ó pẹ́ tẹ́ gbogbo eléyìí tó kù tí mò ń lò nínú Ìbàdàn báyìí, extra time ni. Gbogbo èyí tó kù tí mò ń lò nínú Ìbàdàn báyìí, extra time ni. So kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ní tẹ́mi máa sọ ń sìn ní pé mo máa ní láti ọkọ̀ lọ report ní station bọ́rọ̀ ṣe jẹ́. Máa ní láti ọkọ̀ lọ report ní station bọ́rọ̀ ṣe jẹ́, kí n dẹ̀ jẹ́ kí àwọn relevant authorities kí wọ́n mọ̀, torí ó ń déwájú, ó ń dẹjọ́, tó bá ti dẹ́yìn aṣọ ní ìdá kó wọ́n ti pé bóyá àdìyàn dọ̀dẹ̀ wọ́n sọ pé bóyá ẹnìkan jí mọ́tò gbé. Ẹni tó bá bà mí lórúkọ jẹ́ máa bá dé kẹ́kẹ́ bẹ́tẹ́ o. Ẹni tó bá bà mí lórúkọ jẹ́, Ọlọ́run ó bà lórúkọ jẹ́ o. Àfi tí ò bá bímọ lóku o. Even bí ó sì bímọ gan, orúkọ tí ẹ̀gbọ́n ó bàjẹ́ láyé, wọn mọ̀ gbọ́ lọ́rùn. Ẹni tó bá bà mí lórúkọ jẹ́, because mi kì í ṣòlè. Jẹ́jẹ́ mi ni mo máa ń lọ lásìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi. Jẹ́jẹ́ mi ni mo máa ń ṣe ilé ayé mi jẹ́jẹ́. Jẹ́jẹ́ mi ni mo máa ń ṣe ilé ayé mi jẹ́jẹ́. Mi ò kì í kọlù yàn, kéèyàn má kọlù mi, kéèyàn máa bá mi lórúkọ jẹ́, wọn ká ló máa bá tiẹ̀ lọ. Mọ́tò yín ni mo gbé wá fún yín, tí mo náwó ẹ̀ fún yín. Mo náwó mọ́tò yín fún yín. Mọ́tò yín rè kí rè. Ìwé arúmọjẹ tẹ́ ẹ kó fún àńjọ tá a wá, ìwé arúmọjẹ ọ̀hún rè. Ẹ gbàwé yín kí n mọ́ bá tèmi lọ, kẹ́dẹ̀ kówó mi fún mi. Olódi pé ẹ tún padà bá mi rojọ́ igbálódogóje èrò ọ̀wájà. Gbogbo àwọn ọ̀rọ̀ mi rábà tó yẹ kẹ́ ẹ lọ sọ lálábà tẹ́ ń bá mi sọ lánàá yẹn, bàbá dealer, kò tẹ́ èmi lọ́rùn o, kò tẹ́ èmi lọ́rùn o. Àkọ́kọ́ náà, ibi tẹ́ ẹ ti gbé gbági òní pé ọjọ́ 7 ò lè pé bẹ́ẹ̀ mi nínú Ìbàdàn bíbá yìí. Kò sí ní tí mo fẹ́ máa mú, kò sí nǹkan tí mo fẹ́ máa mú, kò sí tí mo fẹ́ máa ṣe. Ẹni tí mo squat lọ́dọ̀ ẹ̀gán ti ń fún mi láti tìdí, so kò sí tí mo fẹ́ máa ṣe nínú Ìbàdàn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì tó wà ń bẹ̀ ni pé àwọn tó bá mi wáṣẹ́ gan mọ̀ fojú ẹni tí ó serious wò mí. 7 days ago ni wọ́n ti bá mi get iṣẹ́, tíṣẹ́ ti click already, tó yẹ kí n ti lọ resume ní Rivers State. 7 days ago, 7 days ago ni wọ́n ti bá mi get iṣẹ́ tó yẹ kí n ti lọ resume ní Rivers State, tó yẹ kí n bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí sìn ẹ́. So ẹ̀yin ni wọ́n tún fẹ́ lò láti fi dá mi dúró, àbí? Ọtí òtá àlejò ọlọ́lọ́rọ̀ tí ń bẹ́ńlẹ̀ láàrin èmi àti yín o, bàbá dealer. Ọtí ọ̀tán àlejò ọlọ́ ni ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ láàrin èmi àti yín, because mo mọ̀ wípé lẹ́yìn ìgbà pé bóyá mo ti gbé mọ́tò wá pé kẹ́ ẹ gba mọ́tò yín, ẹ gba kọ́kọ́rọ́ yín, kẹ́ ẹ gbàwé arúmọjẹ yín, kó ń kálukú ọmọ bá tiẹ̀ lọ, kí mo bá tèmi lọ, kẹ́yìn náà sì mo bá tiyín lọ ní jẹ́ẹ́jẹ́. Tẹ́ ẹ ti refuse, tẹ́ ẹ ti ń sọ méjì lọ́rọ̀ pé ẹ kémi ọlọ wá ₦1 million wá ná, ẹ̀yin fẹ́mi 7 days ìgbà kàwé. At the end of the day, bó 7 days bí ó 7 days, ọ̀dọ̀ ìjọba náà gbogbo owó sì padà kóra wa lọ ibẹ̀ láti padà lọ rò, àfi tá a bá fẹ́ rúfin lókù. Ṣùgbọ́n tá a bá ti ní fẹ́ rúfin, tó bá yẹ pé lójú ọ̀nà bí òfin ṣe là kalẹ̀ náà la fẹ́ tẹ̀lé, ọ̀dọ̀ ìjọba náà ni everybody wa ti máa padà jọ lọ rò. Àtẹ̀mí o, àti guarantor onídùúró, àtẹ̀yìn o, tẹ́ jẹ́ dealer o, tẹ́ bá gbé ọwọ́ kọ́wọ́ kan tí ò yẹ kẹ́ ẹ gbé tó bá lòdì sófin, ọ̀dọ̀ ìjọba everybody wa ti máa padà lọ rò, because mo lówó lọ́wọ́ yín. Kí pé bóyá mo wá sọ yín, mo wá jí mọ́tò gbé. Mo ní owó lọ́wọ́ yín. Ó dẹ̀ gbé mọ́tò yín wá lánàá pé kẹ́ ẹ kó owó mi fún mi kí mo bá tèmi lọ láyọ̀ àtàlàfíà. Mo gbé mọ́tò yẹn wá lánàá pé kẹ́ ẹ kó mi fún mi kí mo bá tèmi lọ láyọ̀ àtàlàfíà. Ẹ kówó fún mi. Ẹ ọ̀rọ̀ mi lẹ́tún sọ pé ẹ ìgbà kàwé kan eléyìí tẹ́ tiẹ̀ wá sọ tí mo rí dìmú bẹ́ẹ̀, tí mo fi ń rí i pé ó dàbí àbá yìí ò fẹ́ kó mi padà fún mi. Ó ní pé àdéhùn kan ń bẹ tí ẹ̀yin oní ẹ ló ń kà mọ́ ń ṣe wípé ẹni tó bá ti default owó ti tẹ́lẹ̀ tó ti san ẹlẹ̀ tẹ́lẹ̀ yẹn, ẹ ní kó fún mọ́. Kò sí ní tó jọ bẹ́ẹ̀ o, kò sí ní tó jọ bẹ́ẹ̀ o, kò sí ní tó jọ bẹ́ẹ̀ o. Èmi ò gbowó mi o tàbí. And time is even running against me already. Time is running against me already. Mo ní àná ló yẹ kí n ti kúrò nìbàdàn. Ọkọ̀ alẹ́ ló yẹ kí n bá dé Rivers State. Ọkọ̀ alẹ́ ló yẹ kí n bá dé Rivers State. Àárọ̀ yìí mọ́jú báyìí, Rivers State ló yẹ kí n wà. Ọkọ̀ alẹ́ ló yẹ kí n bá dé Rivers State. Ok, ẹ̀yin lẹ́sẹ̀ fẹ́ dá mi dúró, àbí? Ẹ̀yin lẹ́sẹ̀ dá mi dúró. Iṣẹ́ tí mo gbà ń bẹ̀ ẹ́ ṣẹ́ mọ ẹ mọ iye month tó take àwọn tó bá mi wá kí wọ́n tó bá mi ríṣẹ́ yẹn. Ẹ̀yin lẹ́sẹ̀ fẹ́ dá mi dúró, àbí? Kò lè ṣẹlẹ̀ o, kò lè ṣẹlẹ̀ o, kò lè ṣẹlẹ̀ o, because ọjọ́ 7 tẹ́lẹ̀ ń fún mi yẹn, there is no how, there is no way tí ọjọ́ 7 fi lè pé bá mi nínú Ìbàdàn. Àti máa fa àti òní ìgẹ̀gẹ̀ lèmi ń kú Ìbàdàn bẹ́ẹ̀ tẹ́lódù bẹ́ẹ̀ fà lóyin. Nígbà tẹ́ ti wá sọ wípé ẹ lè kó owó mi fún mi, pé kí n lọ mọ́ wá ₦1 million aláìmọ́bọ̀ kan láti pé bóyá mo kó pamọ́ ibì kan tí mo fẹ́ lọ kó ń bẹ̀, àbí bóyá mo sì kó rí igi tí mo fẹ́ lọ ká ni. Ibi tí n bá kó ₦1 million sí ní kí n tẹ́ ti ní kí n lọ mọ́ wá láàrin ọjọ́ 7, ẹ ṣàlàyé. Nígbà tí mo bá gbé mọ́tò yín kò nú Ìbàdàn tí mo ya gbalagbà láǹtẹ̀mí, Ẹ ṣàlàyé nígbà máa gbé mọ́tò yín kó onúbàdàn tí mo ya gbalagbàlà ń tèmi. Ìkan tó kẹ̀dùn mí jù ń bẹ̀ ni pé àwọn tí ojú wọn ò tọ́rọ̀, àwọn tí ò sí nínú fíìmù yẹn, tí mo mọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́ láti ilẹ̀, pálapàla ni wọ́n mọ̀ sọ online. Ẹni tí ò bá dẹ̀ mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan, kó mọ̀ dá sí. Ẹni tí ò bá mọ bọ́rọ̀ ṣe jẹ́, kó mọ̀ dá sí, because èmi ń kúrò ní Ìbàdàn lónìí, kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Mo ń kúrò ní Ìbàdàn. I am leaving Oyo State today. Mo ń kúrò nínú Ìbàdàn lónìí. Gbogbo ọlọ́jọ́ 7 eléyìí tẹ́ ẹsẹ̀ ń sọ pé kí n lọ́ mọ́ fi ₦1 million kan wá yẹn, lórí ọwọ́ tara tí ń lẹ gbà sọ yẹn, lórí ọwọ́ tara tí ń lẹ gbà sọ yẹn. Tó bá wù yín, ẹ bá ti mú guarantor, bá wù yín, ẹ ní tó bá wù yín, ọ̀sẹ̀ tó bá wù yín, ẹ fi gún. Ìyẹn ò kàn mí. Tọwọ́ yín bá tẹ guarantor, ọ̀sẹ̀ tó bá wù yín, ẹ fi gún, torí gbogbo eléyìí tẹ́ ń lé fùrù kọ̀kọ́, tẹ́ ń lé fùrù kọ̀kọ́ lánàá pé ẹ ìgbà kàwé kan nǹkan kan ìgbà lódogóje èrò ni òwò ajá. Ọ̀rọ̀ tèmi kọ́ lẹ̀ ń sọ yẹn. Èyí tó kan èmi tó sì lè wọ̀ mí létí ó ní pé mo ti gbé mọ́tò yín wá, mo na key sí yín, mo sì na ìwé yín sí yín pé ẹ fún mi ní mọ́tò, ẹ fún mi ní owó tèmi tèmi san sílẹ̀ tẹ́lẹ̀. Ẹ fún mi lówó tèmi tí mo san lẹ̀ tẹ́lẹ̀, kí ẹ gbé mọ́tò fún mi láti gbé bóyá mo san deposit. So ẹ fún mi ní owó mi tí mo san sílẹ̀ tẹ́lẹ̀, kí oníkálukú ó máa bá tiẹ̀ lọ. Ìyẹn lèmi sọ lánàá tẹ́ ní kí n mórí wá, kí n fọrùn lẹ̀, tẹ́ ń lé fùrù kọ̀kọ̀, tẹ́ ń lé fùrù kọ̀kọ̀. Ẹni abárí làbá wíjọ́ o, ẹni abárí làbá wíjọ́ o, ẹni abárí làbá wíjọ́ o. Mo ń sọ fún yín sìn, I am running against time is running against me nínú ibi tí mo wà yìí. Time is running against me ní inú Ìbàdàn bí báyìí. Mo ní láti kúrò ní Ìbàdàn. I need to leave Ọ̀yọ́ State lónìí. Àti máa fa àná ló yẹ kí n ti kúrò, àná ló yẹ kí n ti kú. Ọlọ́run ni ò jẹ́ n tí ì lọ ra ticket kìíní àwọn bíi travelling bus. Ọlọ́run ni ò jẹ́ kí n tí ì lọ ra alẹ́ lánàá. Ká ní mo bá ti lọ ra alẹ́ lánàá ni, kò bá waste ni, kò bá waste ni. Ṣùgbọ́n ní báyìí sìn tó ti di wípé ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbà rí, I will be left with no other choice than to gbé ọkọ̀ yín kúrò nínú Ìbàdàn. I will be left with no other choice than to gbé ọkọ̀ yín kúrò nínú Ìbàdàn. Àmúdẹ̀ ń ṣe fídíò yìí kó wà for the records, just for the records and for the purpose of pé èmi àti ìjọ ní business transaction. Nígbà tọ́rọ̀ dẹ̀ rí bó ṣe máa rí, mo gbé ọkọ̀ yín wá fún yín wípé kẹ́ ẹ dá owó mi padà fún mi. Ẹlẹ́rìí refuse láti dá owó mi padà fún mi. So màá gbé ọkọ̀ yìí kúrò nínú Ìbàdàn lónìí. I am leaving Oyo State today with this car. Kò lẹ́sìn ẹ̀kẹ́ tó máa ṣẹlẹ̀. Mo ń gbọ́kọ̀ ìkórè nínú Ìbàdàn lẹ́ni tí ó dẹ́sẹ̀ ẹ̀kẹ́ tó máa tẹ̀yìn ẹ̀ yọ bọ̀. Mo ní láti ṣe fídíò yìí kí àwọn alára wa, kí gbogbo àwọn tí ó ti bá gbọ́n pa ọ̀rọ̀ yìí láti ilẹ̀, kí wọ́n lè mọ̀ wípé kò kí ń ṣẹ̀bi mi o, kí wọ́n lè mọ̀ pé kì í ṣẹ̀bi mi o. Ńgbà tí n bá gbé mọ́tò yìí wá sọ́dọ̀ yín lánàá, mo ṣe fídíò, mo post ẹ̀ pé mo ń dá mọ́tò yìí padà lónìí. Gbogbo ayé ló dẹ̀ gbọ́. Ṣùgbọ́n nígbà tó wọ́n ti rí bó ṣe rí ń sìn, tí ẹ ti refuse láti gba mọ́tò yìí lọ́wọ́ mi, kẹ́ ẹ̀ dẹ̀ dá owó mi padà fún mi, tó yẹ pé nǹkan mi lẹ̀ ń sọ lọ́rọ̀, gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn kò bá èmi lára mu. Ọ̀rọ̀ tèmi kọ́ lẹ̀ ń sọ. Bàbá, bàbá dealer, bàbá dealer, bàbá dealer, ẹni tó bá mọ̀ wọ́n, kó lọ pè wọ́n níbi tí wọ́n ti gbọ́. Màá gbé mọ́tò yín kúrò nínú Ìbàdàn because time is running against me already. Mo ní láti kúrò ní Ìbàdàn. Màá gbé mọ́tò yín kúrò nínú Ìbàdàn. Time is running against me already. Mo ní láti kúrò ní Ìbàdàn because ìgbà tí mo dé lánàá, mo tún try láti put a call through you. Mo tún try láti pè yín wípé kémi àti yín lè láǹfààní àti sọ̀rọ̀, kí n tún bá yín sọ eléyìí tí jẹ́ òótọ́ ọ̀rọ̀ for the last time. Ẹ gbé call mi. Yẹn ni wípé owó tẹ́ fẹ́ gbà yẹn, òun ló ti ràn mọ́ yín lójú, àbí? Owó tẹ́ fẹ́ gbà yẹn ló ti wà lórí yín. Gbogbo nǹkan yòókù ò kàn yín mọ́. Iṣẹ́ tèmi tèmi fẹ́ lọ gbà níbi tí mò ń lọ, ìtẹ̀síwájú life tèmi kò kàn yín mọ́, àbí? Tó bá yẹ pé yẹn ni, á jẹ́ pé mi àti yín ti jọ tẹsẹ̀ kan bọ́ ṣòkòtò kan náà nìyẹn. Ìkòkò dẹ̀ ní gbomi kọ́ gbẹ̀yìn kó tún gbà sọ̀sọ̀. Èyí tèmi ò wí, mo ti wí yìí, kó wà for the records, kí gbogbo relevant authorities ó dẹ̀ máa gbọ́, because ìdéwájú ìdẹjọ́, tó bá ti dẹ́yìn aṣọ ní í dà o.
Ọ̀gbẹ́ni tẹ́ ń pè ní Funny Thinker yẹn, mo lè lọ́ọ̀rẹ́ mi ni, mo sì tún lè lọ́ọ̀rẹ́ mi kọ́, torí sẹ́rí ní tó ṣèyàn lé ayé yìí, èèyàn ò lè kọjá ẹ̀. Normal normal, ọ̀rẹ́ mi ni gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́ǹgẹ́tì mi bẹ́ẹ̀. Mo ti rí ní ìsìn, ó ti tọ́dún kààbọ̀ àbọ̀dún 2 níbi àìgbébì kan bẹ́ẹ̀ tí Ọlọ́run ti kọ́ pé bí ó ṣe rí nìyẹn. Èmi mo dẹ̀ ń bá ṣe mọ́tò tó ń lò tẹ́lẹ̀, ó ti ń lo mọ́tò kan tẹ́lẹ̀ sẹ́ǹgẹ́tì mi. Ọ̀sán kan òru kan mo rí o, ló bá dé, ló bá ní ẹ òun fẹ́ ra mọ́tò, ó fẹ́ ra mọ́tò. Ó tọ́, mo mọ àwọn dealer tó ń ta mọ́tò. Kò sí bí mẹkáníìkì ó ṣe wà tó ní dealer tí òun bá ṣiṣẹ́. Mo mọ dealer tó ń ta mọ́tò, ṣùgbọ́n jẹ́ kí adébẹ̀ kó wo irú mọ́tò tàbí kí n pè wọ́n. Ló bá ní ẹ mọ́sù 2010 ló fẹ́ rà, ṣùgbọ́n owó tó ń bẹ lọ́wọ́ rẹ̀ kò ká. ₦4 million ló ní lọ́wọ́. Nọ́mbà mọ́tò tó ń rí 6.5, 7 million náà ń pè ẹ pé kí ni tí èmi lè ṣe fún ọ gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́? Mo ní ìrànlọ́wọ́ kí mò ń ṣe? Èmi kọ́ ni mò ń ta mọ́tò, mẹkáníìkì ni èmi, mẹkáníìkì lèmi. Ìrànlọ́wọ́ kí ni tí mo ní láti ṣe? Bàbá ní ẹ ó bá jẹ́ pé 6.5 náà fẹ́ tà, ìwọ fi san 8 million, àkó ₦4 million lẹ̀. ₦4 million tó bá kù, wàá san ní 1 1 million per month. Mo ní èmi ò tí ì lè sọ pé tá a bá lọ sọ́fíìsì ẹnìyẹn, tí a bá bá sọ̀rọ̀, tá a bá ṣàlàyé fún un, bọ́ yóò lè ṣe bẹ́ẹ̀ o. A bá gba ọ̀nà ọ̀dọ̀ ọ́fíìsì ẹnìyẹn lọ, a gbọ́ ọ́fíìsì ẹnìyẹn lọ.
Gbàtà débẹ̀, akọ́rọ̀ ọ̀sọ̀ fún ní kúkúrú èdè, èmi mo sáṣe onídùúró mọ́tò báyìí, ₦4 million tó kù, èmi mo so onídùúró. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ending oṣù ni yóò mọ̀ san owó, ó kù bí ọ̀sẹ̀ kan báyìí ní ìsìn tí oṣù ó parí. Jẹ́ ẹjẹ́ mọ̀ pé bí ọ̀sẹ̀ kan sẹ́yìn mo ti ń gbé Funny Thinker, kò mọ̀ gbé fóònù. Ẹgbà mi, ẹgbà mi. Ẹ̀ẹ̀kan tí ó gbé lánàá ló bá ní, à, kí ni mo dààmú òun fún? Kí ni mo ń pe òun gán fún? Kí ni problem mi? Mo ní bíi ti báwo? Èmi ò tiẹ̀ tí mẹ́nu bà ọ̀rọ̀ owó pé bíi ti báwo. Mo ní kí n kí pé kíní ni ló bá ní ẹgbẹ́gbẹ́ sẹ́wọ̀ bàbá jẹ́ ọ̀rọ̀ owó ni tẹ́mi fẹ́ máa sọ. Òun rò pé owó ṣe é san, òun rò pé owó ṣe é san lóṣù yìí. Mo ní lóṣù àkọ́kọ́ ní mo rò pé owó ṣe é san sọ́rọ̀ nìyẹn. Ẹ dákun, ẹjọ́, nítorí Ọlọ́run, ó ti dọ̀rọ̀ ìrọ́ọ̀fù mọ́ mi lọ́wọ́. Ibi táwọn ti ń kówó lọ níparí oṣù, wọ́n ti ń pè mí. Ẹ dákun, ẹjọ́, ẹ ṣàánú mi. Ẹ bá ń ṣe àfídíò yìí kó kàn lára àbí kó kàn àwọn tó mọ̀. Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ mẹ́jọ kó mi sádẹ̀wò. Ìgbà tí wọ́n bá ń gun mọ́tò, èmi ń rọ owó san. Èmi gan-an bí mo ṣe wá yọ, ọ̀kadà kúrú ká ni mò ń gùn káàkiri. Iye kọjá yèmí, kí ló dé tó fẹ́ kára jẹ bá mi? Iye kọjá yèmí, ọ̀kadà kúrú ká mò ń gùn òkè. Ẹ dákun, ẹjọ́, ẹ bá ń ṣe fídíò yìí kó kàn lára àbí kó kàn àwọn tó mọ̀. Yóò sálọ mọ́ mi lọ. Ẹjọ́, nítorí Ọlọ́run, yóò sálọ. Fọlẹ́dẹ̀ nǹkan ó sálọ. Ẹ dákun, ẹ ṣàánú mi. Yóò sálọ. Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́, mo bẹ̀ yín, ẹ bá ń ṣe fídíò yìí kó kàn lára. Yóò sálọ mọ́ mi lọ́wọ́. Ẹjọ́, nítorí Ọlọ́run, níbo lèmi gan? Ọ̀kadà kúrú ká mò ń gùn kí, ọ̀kadà kúrú ká ni mò ń gùn káàkiri. Tí wọ́n bá ní gun mọ́tò, èmi ọmọ arọ́wọ́ sọ, èmi tí mo rówó sọ, ọ̀kadà mò ń gùn. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹjọ́. Ìyá mi jẹ́, ẹjọ́, torí Ọlọ́run, ẹ má jọ ẹbí tá a ti lọ gba mọ́tò ẹnìyẹn, ẹnìyẹn gbọ́ kankan yóò tì mí jáde ni. Ẹjọ́, ẹ ṣàánú fún mi. Ẹjọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ní ẹjọ́, ẹjọ́, ẹ bá ṣe àfihàn yìí kó kàlà. Ẹjọ́, torí Ọlọ́run, ayé yóò ní bàjẹ́.
Ọlọ́run bá yín yanjú ẹ̀, ọ̀gá.
Ẹ má jọ dọ́nà mi rú. Ẹjọ́, ẹjọ́, mo bẹ̀ yín ní.
Funny Thinker, Funny Thinker, ṣé pé òótọ́ ni òun bá mi sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Òótọ́ ni àbí? Ṣé èyàn bá yẹn so nídùúró ni mo bá yẹn so, ni mo bẹ́ẹ̀ so ń dùn mọ́tò ni, àbí kí gan-an ni tó rí lè ṣẹlẹ̀ gan? Ṣé pé òótọ́ ni wípé ò fẹ́ sanwó fún mi láti lọ dìlífà owó fún ẹni tó ní tá a gba mọ́tò lọ́wọ́ rẹ̀, àbí kí gan tiẹ̀ gan ni kókó tó rí lè ṣẹlẹ̀? Ìwọ ọ̀gbẹ́ni yìí, ṣé èsè wípé bóyá àǹtí mò ń rólù fẹ́ ṣẹlẹ̀? Torí bó ṣe ń bọ̀ òun jẹ́, tó ń ba bí jẹ́, tó ń ba gbogbo ẹni wì jẹ́, ṣé èsì pé ó tún ti fẹ́ fi tiẹ̀ kó bá tèmi báyìí ní ìsìn? Ọlọ́wọ́ ọ̀gbẹ́ni yìí, ìwọ sọ fún mi wípé kò sí owó kankan tí o fẹ́ san ní the first month tí wàá kọ́kọ́ sanwó. O sọ fún mi wípé kò sí owó kankan tí o fẹ́ san, wípé ṣé agbára ẹ gbé mi tó lọ àbí kíní kan, whatever, àbí kíní tó ń sọ gan, ní tó ń sọ gan ò tiẹ̀ yé mi, kò kíyèsí mi. Sẹ́mi ni kí n máa bẹ́ẹ̀ sanwó ni? Sẹ́mi ni kí n máa bẹ́ẹ̀ sanwó ni? Níbo mo ti fẹ́ rówó san? Níbo mo ti fẹ́ rí ₦1 million per month san? Níbo mo ti fẹ́ rí san? Ìwọ ọ̀gbẹ́ni yìí, sórí ẹ̀ n tó ń bá bọ̀ yìí, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó gbá sọ́sọ́. Wàláì tàláì, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tó gbá sọ́sọ́. Wàláì tàláì, jẹ́ ká tá a bá jọ fẹsẹ̀ lé níta àdéjọ fẹsẹ̀ lé yìí, wàláì tàláì, bọ̀yá gidigbo lọ́dọ̀ orí omi náà ti máa bá wa yanjú ẹ̀. Gbogbo ayé rẹ̀ máa gbọ́ n tó ṣe tìlé fi jó. Ó wá sọ́dọ̀ mi, ó ní kí n help ẹ, kí n help ẹ, kò fẹ́ ra mọ́tò, kí n mú ẹ lọ sí ibi ọ̀dọ̀ dealer tó lè gbà ní mọ́tò pin. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni? Aṣọ rẹ̀ tàjọ jẹ́, sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni? Wàláì tàláì, Ọlọ́run ọba ń gbọ́, tí n bá jọ ni mo fi ń pẹ́ tó fi pick call mi, tó ti block mi. Ọlọ́run ọba ń gbọ́, tí n bá get ẹ, tí n bá fi get ẹ, tí n bá get ẹ, òkú méjì ọjọ́ bọ́lọ̀ lé ní. Wàláì tàláì, Ọlọ́run ọba ń gbọ́, òkú méjì ọjọ́ bọ́lọ̀ lé. Tí n bá fi get ẹ, tí n bá fi rí wípé yes, mo get ẹ, mi fẹ́ mọ bí tí mo ti rí ẹ. Àjọ èmi gan tó ní kí n máa lọ rọ́wọ́ sẹ gan, ọ̀kadà kúrú ká mò ń gùn káàkiri, kí wàá máa báwọ̀ tó lọ gbàgbèsè mọ́tò, kí n máa bẹ sanwó, kémi ò máa gọ̀kadà kúrú ká káàkiri. Wàláì tàláì, kò sí tèmi àti ẹ̀ tá àlejò mú lẹ̀ ilẹ̀ ẹ̀kọ́ lájọ gbé èmi àti ẹ̀ ò ní san kíni, àjọ fa ni, àjọ fà lójú ẹ̀. Bóyá gidigbo lọ́dọ̀ Oríyọmí náà ti máa bá wa yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Olórí burúkú yìí, ó tó ti ó máa fara kọ́ káàkiri, ó bà bí jẹ́, ó bà òun jẹ́, ó bà gbogbo ẹ̀ jẹ́, kò síbi tó ti fẹ́ bàjẹ́. Sójú tó ti mọ́ni rí kò lè lóhùn ọmọ ni mọ́. Ìní mo fọ̀rọ̀ ẹ ṣe, ojú tó ti mọ́ni rí kò lóhùn ò lè mọ́ni mọ́. Ìní wàá sọ fún mi wípé ìwọ olówó kankan san, ìwọ rò pé ìwọ òrùwó san lóṣù yìí, first month, the first month sọ́nà yẹn náà fi gun mọ́tò ni, ọ̀ gbọ́dọ̀ sí ń tápá ibà ká ni. Wàá sọ fún mi wípé ẹ kémi ò gbàgbé pé ìwọ fẹ́ sanwó, èmi nèmi ò gé kémi ò lọ́mọ sanwó. Sígbà mo mọ̀ pé kámi ò ká kí n máa gun mọ́tò sí mi máa gọ̀kadà kúrú káàkiri káàkiri ni. Wọ́n á sọ fún mi wípé ẹ kò sí tí wọ́n ṣe tí wọ́n wò tí wọ́n bá ti rówó san, kò sí tó lè ṣe sí mi lè pẹ́ di. Ọ̀gbẹ́ni, gbàgbé pé mi ayàjọ púpọ̀ ni. Wàláì tàláì, àjọ púpọ̀ ni. Irú dáadáa wo nìyẹn? Ṣé mi mò ń gun mọ́tò ni? Tàbí látìgbà tó ti gba mọ́tò, tó ti gba mọ́tò, òòrè pósí mọ́tò, ó sì maintenance ọkọ̀, kò wá sọ fún mi wípé ẹ kò sí owó nǹkan tí kò fẹ́ san. Wàláì tàláì, mi àti ayàjọ púpọ̀ ni. Kò sí bá bẹ́ẹ̀ tó lè bá mi sọ. Ibi tí a bá ti ríra báyìí, tí n bá ti rí ọba yìí, wàhálà ti bẹ̀rẹ̀, àjọ máa fà ní. Wàláì tàláì, tí n bẹ́ẹ̀ sì lè ṣe mistake tí mo fi lè gba mọ́tò yẹn, tí mo fi lè rí mọ́tò yẹn gbàgbé, àtọwọ́ tó sa àti kan ó lọ nìyẹn. Káwá rò ó tọ́ káyọ̀ tó ọba wa gbọ́.
Mẹ́rin ni mo mẹ́rin ni àjọjọ́ rẹ̀. Ó dẹ̀ sọ fún mi wípé ẹ kí n kàn báyìí, kàn báyìí, kàn báyìí. Ká ní mo mọ̀ pé wà wèrè tó gbé yọ lélẹ́yìí, tí mo mọ̀ wípé àsọ̀rí ìwà ò lè fún wàhálẹ̀, ìwà ò lè fún wàhálẹ̀ náà. Tí mi mọ̀ wẹ́ tẹ́lẹ̀ ni ẹ̀ mo ṣe bó ti ó ti sàn lára rẹ ni. O tún wá sọ fún mi pé ìwọ ò ní lè rówó san lóṣù yìí, the first oṣù, kémi ò jẹ́ gbàgbé pé wọ́n fẹ́ sanwó, kémi ò lọ máa sanwó. Sẹ́mi mò ń gun mọ́tò? Sẹ́mi mò ń gun mọ́tò? Ìgbà tí mo mọ̀ pé agbára mi ò ká kí n máa gun mọ́tò yìí, máa gun ọ̀kadà kúrú ká mi káàkiri ni. Wàá sọ fún mi wípé kìíní iṣẹ́ kí mo ní lọ́wọ́, ẹ iṣẹ́ kí mo ní lọ́wọ́ tí mo fẹ́ máa san ₦1 million per month, èmi mẹkáníìkì, tó wá sọ fún mi pé kìíní kan. Ọ̀gbẹ́ni, tá a bá jọ ríra wa wà lẹ́, àjọmọ̀ ìjà káàkiri ni, àjọmọ̀ ìjà kìíní kò dẹ̀ sí. Gbogbo ayé ní ó bá wa gbọ́n tá a sì ti lè fi jó, gbogbo ayé ní ó bá wa gbọ́. Ó dorí yọmí láti yanjú máa tàtọ̀ wà lẹ́yìn lágídígbò. Ó dorí yọmí lájú wo tẹ́gùn bá ń lé ọ lójú oorun èmi ni. Ẹ bẹ́ẹ̀ ni, orí àjọ fa àjọ mú nǹkan lẹ̀.
Ẹ ó tiẹ̀ ti da ẹ̀yìn alára wa. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ẹni tó bá ń tó ń dùn ọkàn. Àwọn kan náà, ẹ máa bá mi take note gbogbo àwọn life threatening ọ̀rọ̀ tó wà nínú gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí. Ẹ jẹ́ máa bá mi take note ẹ̀, ṣùgbọ́n in case tí anything bá ṣe mí, tí anything bá ṣe mí, kẹ́ ẹ lè mọ ẹni tí ẹ máa hold responsible. Ẹ máa bá mi take note àwọn threatening messages tó wà nínú ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí, ṣùgbọ́n in case if anything happens to me, kẹ́ ẹ lè mọ ẹni tí ẹ máa hold responsible. Ẹni tí ẹ máa hold responsible kan ò sì sí ju ẹni tó ń bẹ lókè yìí lọ. Torí ṣé wọn kì í gba mọ́tò àwìn ni mo gba mọ́tò àwìn ni? Ṣé wọn kì í gba mọ́tò àwìn ni mo gba mọ́tò àwìn ni? Tó wá di pé mi ò gbọ́dọ̀ sùn, mi ò gbọ́dọ̀ wo mọ́. Gbogbo pa ni mo ti sà, gbogbo agbára ni mo ti gbìyànjú ẹ̀ láti rí dájú pé bóyá mo wá owó yẹn kó pé ní month yìí. Ìgbà tí ó dẹ̀ pé, ṣé mo fẹ́ para mi ni? Kí ni mo fẹ́ ṣe sí? Kí ni mo fẹ́ ṣe sí? Ìgbà tí ò pé, kí ni mo fẹ́ ṣe sí? Ẹ́ ah, tó wá di pé bóyá mi ò gbọ́dọ̀ sùn, mi ò gbọ́dọ̀ wo mọ́. Tí n bá sùn, tí n bá jí, o lè ti bá miss call 78, o lè ti bá miss call 94. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ máa kọ́ báyìí sórí dúró ni. Ẹ wọ́n sọ pé regret, ẹ regret, pé gbogbo ẹ tó bá ti mẹ́mi dáa tọkọ̀ ló máa ń regret nǹkan nǹkan. Àwọn tó bá mi dáa tọkọ̀ tán regret, orí wọn ló mọ̀ fún ẹ náà, orí wọn ló mọ̀. Táyì náà bá lẹ̀ ti join kí àwọn tó regret, ẹ regret nìyẹn. À, kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ máa ní sùúrù, ẹ máa ní sùúrù náà. Ẹ bá mi gba mọ́tò àwìn. Ṣé wọn bá yẹn gba mọ́tò àwìn? Ẹ bá mi gba mọ́tò àwìn ló tó wá di pé bóyá ẹ máa threaten life mi. Ẹ ṣé mi làwọn alára wa tí ò dáwó fún mi ni? Ṣé tó bá yẹ pé bóyá mo ṣe ń pariwo fún wọn láti bí ọjọ́ ìwà pé ẹ jọ owó ọkọ̀ yìí, ó ti bí ọjọ́ mélòó tó máa pé, ó ti bí ọjọ́ mélòó tó máa pé, ká ní pé wọ́n ti bá mi dáwó yẹn ni, ṣé gbogbo ẹ̀sìn tó ń ṣe mí bàbá ó máa ṣẹlẹ̀ ni? Ṣé gbogbo aláàtò ń ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ ní? Dípò bóyá nìkan máa call mi, ẹnìkan máa call mi out pé mo gba ọkọ̀ àwọn mi ìsanwó. Ẹ ilé ilẹ̀ tí ń jẹ́kùtì onídòdó náà, ilé ilẹ̀ tí ń jẹ́kùtì onídòdó, oníkálukú ló mọ̀ ibi tó farapamọ́ sí, oníkálukú ló mọ̀ ibi tó farapamọ́ sí. Gbogbo congratulations to me, congratulations to me, kò sẹ́ni tó mọ̀ ibi tó ń kálukú farapamọ́ sí nínú ayé. So àṣírí oníkálukú wa náà dẹ̀rẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Ìwà mi gbẹ̀bẹ̀ ká máa tó àṣírí ara wa sínú ayé náà, òbí mi máa tó àṣírí ara wa sọ́wọ́ ara ayé. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ máa ní sùúrù náà. Tó gẹ́gẹ́ bí mo sọ, ẹ̀yin alára wa, ìjọba mi take note. Ẹ̀gbọ́n yìí ti threaten mi already, wọ́n ti threaten mi. Wọ́n ní tẹ́gbọ́n bá lé mi lójú oorun àwọn ni, wọ́n ní táwọn bá mú mi, anything tó bá ti ṣe mí lẹ̀ yìí, wọ́n láwọn ni. Ẹ má bá mi take note, ẹ má bá mi take note now. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ agbamọ́tò àwìn, agbamọ́tò àwìn tàbí agbamọ́tò àwìn lẹ́wà ní jẹ́ ká sinmi sí. Ìjọba náà ní ká upgrade ni, ká bẹ́gbẹ́ pé ká bọ́gbà mu. Gbàtọ́ lẹ̀ ti di pé fẹ́ yíwọ́ báyìí sìn, ṣé kò ṣe pé wọ́n yẹn tó bá báyìí tó ń dúró máa ní sùúrù ni? Òótọ́ la jọ sọ pé wọ́n máa san 1 million every month. Nígbà tágbà mi ò dẹ̀ ka 1 million this time, ṣé kí ni mo fẹ́ ṣe náà? Ah, mo mọ̀ pé first month ní, but tágbára mi ò ka ₦1 million. Mo ti gbìyànjú gbìyànjú, kò sí nǹkan tí mi ṣe tán. Àwọn eléyìí náà tá à ń tọrọ owó lọ́wọ́ pé ká bá owó ṣàjọ pé kó yẹ lé pé 1 million, wọn ò ṣe nǹkan kan sí látijọ́ yìí. So kí wá ní kí n ṣe? Kí ni kí n ṣe? Àwọn wíta ìwé ẹlẹ́rìí regret. Ẹ̀yin ò mọ̀ pé àwọn tó bá ń bá mi da nǹkan pọ̀ wọ́n regret tẹ́lẹ̀ lẹ́ lọ tẹ́rí sí. I regret, ẹ regret nìyẹn o. I regret, ẹ regret nìyẹn o. And again, fún life threatening message tẹ́tí ẹ send sí mi yìí, mo máa take care up legally. Mo máa ní láti take care up legally because, ah, nobody does that now. Wàá lè kàn ṣe máa gbé fóònù lọ́jọ́ kan tẹ́ kàn máa bẹ̀rẹ̀ sí máa tún kòkò mọ́ gbèsè ayé ẹlòmíì nílùú tó lọ́ba tó níjòyè. Ah, who does that? Nobody does that o. Òótọ́ lè bá mi ṣe onídùúró, mi ì dẹ̀ jiyàn, mi ì jiyàn pé kò ṣe àyìn lè bá mi ṣe onídùúró, mi ì dẹ̀ jiyàn pé mi gba mọ́tò àwìn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn civil case ni, àdèmàyé láti ní sùúrù ká yanjú ẹ̀ láàrin ara wa ni. Ẹ má yẹ kó di criminal case mọ́ yín lọ́wọ́. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn civil case ni, ẹ má yẹ kó di criminal case mọ́ yín lọ́wọ́. Àtayébáyé lẹ́ni anybody ti ń jẹ gbèsè, àtayébáyé òní anybody ti ń jẹ gbèsè. Kò dẹ̀ ń ṣe mi nìkan ni máa kọ́ gba ló ń ka. Ó ṣe wá jẹ́ tó wáyé pé torí tèmi ló máa yàtọ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé ìpàkọ́ gba mọ́tò àwìn tí mi ní rówó san ni? Ẹ máa ní sùúrù náà, ẹ máa ní sùúrù. Instead of dropping all these threatening messages, ṣé ẹ bá tiẹ̀ ní sùúrù díẹ̀ náà? Ẹ bá tiẹ̀ pè mí tí mi gbé kọ́, ó yẹ kẹ́ mọ̀ pé mo bẹ̀rù yín ni. Ẹ bá pè mí tí mi gbé kọ́, ó yẹ kẹ́ mọ̀ pé mo bẹ̀rù yín ni, ó yẹ kẹ́ mọ̀ pé mo páyà yín ni náà. Ah, ṣé kí n má bẹ̀gbẹ́ pé kí n má bọ̀gbà mu ni? Ẹ máa ní sùúrù o. Àgbà ló ń kà. Ó ṣe wá di táwọn máa send message bí kú bí kú, bí ọ̀ràn bí ọ̀ràn sí wa. Torí kíni? Lórí kíni? Ah, máa láyé take it up legally o, máa take it up legally o. And then àwọn alára, ẹ̀yin alára, ẹ̀jọ̀, ẹ bá take note kíní yìí, ẹ bá mi take note kíní, ẹ bá mi save, ẹ bá mi save voice note, ẹ bá mi save ẹ, ẹ bá mi save ẹ. If anything should happen to me, ẹni yìí ní kẹ́ ẹ hold responsible, ẹni kẹ́ ẹ hold responsible. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Lórí pé ẹ bá mi dúró, ẹ bá mi ṣoní dúró o, ẹ bá mi ṣoní dúró ló ń kà. Òun náà ló wá di pé bóyá mi ní bá yẹn ṣoní dúró, ẹ bá yẹn ṣoní dúró helicopter nǹkan, ẹ bá yẹn ṣoní dúró aeroplane, ṣé nǹkan ṣé kò tẹ̀ ẹ bá nílé jù báyìí lọ àti kẹ́ ẹgbẹ̀mí lẹ́nu olúwa rẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àwọn gba mọ́tò àwìn, mo gba mọ́tò àwìn ni. Ẹ máa ní sùúrù o. Àti bẹ́yìn gangan lẹ́tì ẹ̀jẹ̀ bí tábà yín ká wọ ọ̀rọ̀ yẹn gan dáadáa gan. Ká sọ pé bóyá mo wá bá yín gan kí mo fẹ́ gba mọ́tò àwìn, fẹ́ gba ló ń kà, ṣé kò yẹ kẹ́ ẹ béèrè pé kí ni iṣẹ́ apá mi? Ṣé kò yẹ kẹ́ ẹ béèrè pé iṣẹ́ wo gan ni mò ń ṣe tí mo fi lè máa san ₦1 million every month? Ṣé kò yẹ kẹ́ ẹ béèrè? Kò yẹ kẹ́ ẹ béèrè. Ṣùgbọ́n torí àtẹnujẹ commission tẹ́yìn náà máa rí bẹ́ẹ̀, ó ní ẹ̀jẹ̀, ó ní ò lè jẹ́ kẹ́ ẹ béèrè náà. Torí àtẹnujẹ commission tẹ́yìn máa rí bẹ́ẹ̀ ni ò lè jẹ́ kẹ́ ẹ béèrè. Ṣé mi ò mọ̀ kan tí mò ń ṣe ni? Mi ò mọ̀ kan tí mò ń ṣe ni?
Tí máa bá yín pé mo fẹ́ gba loan car, kò yẹ kẹ́ bèrè lọ́wọ́ mi pé okay, kí ni iṣẹ́ tó ń ṣe o? Lọ jẹ́ ká wo bó ṣe ń rówó every month ó, ká wo pákó ká wà wò. Ṣé mo ń ṣe ju nǹkan tí mo ń ṣe yìí lọ náà ni? Ṣé mo ń ṣe nǹkan tí mo ń ṣe ju nǹkan tí mo ń ṣe lọ ni tí màá fi lè máa rí ₦1 million every month? Mi lè máa kúrètì lórí ₦1 million o. Mo tọrọ owó tọrọ owó, mo ti dún yẹ̀ lọ́wọ́ àwọn ará bí o, mo ti dún yẹ̀ lórí àwọn lọ́wọ́ àwọn ará social media o. Mi lè tọrọ owó lọ́wọ́ wọn mọ́ o. Sí finish ní gbogbo owó tí mo ń tọrọ lọ́wọ́ every now and then, sí finish ló ń fà fún mi o. Mi lè tọrọ owó lọ́wọ́ wọn mọ́ o. Mi lè tọrọ owó lọ́wọ́ wọn mọ́ o. Ah, mo ti fẹ́ ní 1 million every month. Láti ẹ̀ pé mi ṣe bí ọmọdé tí mo wá bá yín pé okay, bóyá ìjọ ọmọdé sì ń gún mi gàlégàlé pé okay, mo fẹ́ gba mọ́tò àwìn o, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwò. Ṣe bí ó ṣe jẹ́ kẹ́yìn sọ pé ah, okay o, ọmọ yìí o, iṣẹ́ tó ń ṣe o kò tí ì ká láti máa san ₦1 million every month o. Mo fẹ́ gba mọ́tò àwìn, ẹ̀yin náà wá sáré, ẹ̀ wá sáré bọ́ síwájú, ẹ̀ sáré mú mi lọ gọ́gọ́gọ́gọ́, ẹ tì mí lọ gẹ́ni náà, ẹ tì mí lọ ni. Because wọ́n ti pé bóyá ẹ tì mí lọ, báwo ṣe wá bá yín pé mo fẹ́ gba mọ́tò àwìn tẹ́yìn ṣèwádìí pé iṣẹ́ wo ni mò ń ṣe, báwo ni mo ṣe fẹ́ lè máa san every month tó dẹ̀ máa rọ̀ mí lọ́rùn, báwo ni mo ṣe fẹ́ lè máa san every month tó dẹ̀ máa rọ̀ mí lọ́rùn? Báwo lẹ́yìn ò ṣe ní béèrè tí báyìí pé bóyá ẹ tì mí lọ? Ẹ̀yin post ká yẹn gẹ́lẹ́ mi lórí ni náà, ẹ̀yin post ká yẹn lé mi lórí náà, ẹ̀yin mi lọ́mọdé lẹ́yìn mi jẹ náà, ẹ̀yin mi lọ́mọdé lẹ́yìn mi jẹ. Wáyà tá ìyá ń sìn á sọ pé ẹ máa gba mọ́tò lọ́wọ́ mi tẹ́ bá rí mi, ẹ wá gbà rò pé ẹ ya wèrè, ẹ wá gbà nǹkan láti máa fà á lẹ̀ yìí. Ẹ wo, anyway, mo ti save voice note yìí náà, mo ti save ẹ, gbogbo ayé dẹ̀ ti gbọ́, gbogbo ayé ti gbọ́ for future reference, for future reference. If anything should happen to me, if anything should happen to me, ẹ̀yin náà máa hold responsible, ẹ̀yin náà máa hold responsible. Ẹ̀yin àgbà sọ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ mojú pé bẹ́ẹ̀ ṣe máa yọmọdé, bẹ́ẹ̀ ṣe máa yọmọ kékeré jẹ lọ. Kí lọ́jọ́ orí mi? Kí lọ́jọ́ orí mi? Ṣé mo fẹ́ gbọ́n mọ gbogbo nǹkan tó ti wà nínú ayé already ni? Tí máa bá yín tẹ́jọ́ ọmọ kékeré bá ṣe ń rú lára mi tó ń rú mi gàlégàlé pé òkè àìgbọ́n, mo fẹ́ gba mọ́tò àwọn o, mo fẹ́ ṣe gbá o, mo fẹ́ ṣàwò, ṣebí ṣe ló yẹ kẹ́yìn ó béèrè wípé iṣẹ́ wo ló ń ṣe, báwo ló ṣe fẹ́ lè máa san ₦1 million every month? Gbogbo àwọn ìwádìí ló yẹ kẹ́yìn ó ṣe. Òun ṣe pé mo yẹ pé mo fẹ́ gba mọ́tò àwọn náà lè máa sáré wá sọ pé ẹ ó yá já lọ gbá kàwó kan àwa wíta ìwé ẹlẹ́ngọ́ ọ̀kadà kuru káàkiri. Kí ló wá kàn mí pẹ̀lú yẹn? Ẹ̀ ń gbọ́ ọ̀kadà kuru káàkiri, orí ló bá yín wà náà, orí ló bá yín wà. Ẹ lè threaten tèmi o, ẹ lè threaten tèmi nùbàdàn o, ọjọ́ bí wà nùbàdàn yìí ni o. Ẹ lè threaten mi o, ẹ lè threaten mi o. Ẹ̀hẹ̀, kẹ́ kí n sọ fún yín kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n gba mọ́tò àwìn, mo gba mọ́tò àwìn ni. Mọ́tò eléyìí mi ò lè gbélé o, mi lè gbélé o. Bóyá máa ní láti tún jọ tó àdé ń ṣe ni mi ₦1 million yẹn, agbára mi ò ká. Gbogbo nǹkan tí mo gbọ́kànlé tẹ́lẹ̀ ni pé báyà màmá lè gba, màmá lè rí owó tọrọ lọ́wọ́ àwọn ará social media. Nígbà tá a dẹ̀ owó tọrọ mọ́, bàbá drop kìíní sí pé kan fún wa lówó pa afẹ́ fi san owó mọ́tò. Ọ̀rọ̀ kò bá kún gbé nonsense wọn máa sọ lẹ́nu bí bàtẹ́ pé ṣe lórí ààrẹ rí wọn tẹ́lẹ̀ kó tó lọ gba mọ́tò. Èmi gan mo dẹ̀ ṣe mistake náà, èmi mo ṣe mistake. Báwọn ṣe máa gbọ́ òkú òjòdó mi inú agbádá nù pé kí wọ́n máa rò pé bóyá gbogbo mo ń ṣe dáadáa sí wọn tó bóyá wọ́n á lè máa assist mi láti máa san ₦1 million every month. Ṣé bóun kan náà ti change ẹ̀fọ́ olúwa rẹ̀ yìí? Wọ́n fẹ́ fi mí ṣẹ̀sìn ni, Ọlọ́run lẹ̀ nígbà fún yín. Ògbón yẹn fẹ́ gang up against mi, fẹ́ fi mí ṣẹ̀sìn ni, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run nígbà fún yín. Mọ́tò eléyìí mi ò lè gbélẹ̀ àbá, èmi ò lè gbélẹ̀. Wá ṣe máa ṣe láṣẹ máa ṣe. Èmi ò lè gbélẹ̀ o, mi lè gbé mọ́tò eléyìí lẹ̀ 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 o. Ìjọba ń gbọ́ báyìí o, mi lè gbé mọ́tò eléyìí lẹ̀ o. Ẹ lè yàn mí jẹ o, ẹ lè fọwọ́ gbá mi lójú o, mi lè gbé mọ́tò eléyìí lẹ̀. Ìjọba ń gbọ́ báyìí. Gbogbo authority, gbogbo apá ibi tó yẹ kán ti gbọ́ ni mò ń sọ fún báyìí sìn. Mi lè gbé mọ́tò eléyìí lẹ̀, mi lè gbé mọ́tò eléyìí lẹ̀, mi lè gbé mọ́tò eléyìí lẹ̀. Kíjọba máa gbọ́ báyìí, gbogbo anybody máa gbọ́ báyìí, because ẹ bá lọ dá mi lọ́nà pé bóyá ẹ fẹ́ gba mọ́tò lọ́wọ́ mi kan lórí ọ̀rọ̀ àdéhùn ló ń ka wèrè kan, bàbá, nǹkan tá máa jọ fà òní dá o. Èmi ò lè gbé mọ́tò eléyìí lẹ̀ o, mi lè gbé mọ́tò eléyìí lẹ̀ o. Kó máa dún létí anybody tó bá yẹ kó ti máa dún o. Mi lè gbé mọ́tò eléyìí lẹ̀ o. Mo fẹ́ sọ̀rọ̀ ara mi sí báyìí, Ọlọ́run. Àwọn eléyìí ó sì ṣe tọrọ owó lọ́wọ́ wọn mọ́. Bàbá ní kí wọ́n ràn wá lọ́wọ́ sí ká fowó kún owó ká fi sanwó ọkọ̀. Nínú ₦1 million sí ₦100,000 mo ti rí. Nínú ₦1 million, 100,000 mo ti rí. Onídẹ́ẹ̀ ní parí oṣù. Àti pé sóṣù kan tiẹ̀ ti parí tán ni, tóṣù kan ti parí tán ni, kí ló burú nu pé kóṣù parí kí n sọ pé kẹ́ fún mi bíi 10 days sí kí n fi wà? Ó ti yẹ kí bẹ́ẹ̀ fún mi 10 days ọ̀hún náà bó mo ti fẹ́ rí, but at least ó yẹ kéèyàn tiẹ̀ ṣe lè máa béèrè béèrè fún extension ọjọ́ náà. Kò ṣe pé bóyá ẹ̀ kàn máa dúró léèyàn lọ́gbà tó yẹ pé èèyàn jọmọ ìkéré. Ẹ̀ wá ń send voice note kò bá kún gbèsè mi, ẹ̀ bá mi sọ̀rọ̀ wèrè. Mo rò pé ìyá wèrè ṣá, mo rò pé ìyá wèrè. Ibi tẹ́ bá ti mú mi nínú Ìbàdàn, gbà mọ́tò lọ́wọ́ ẹ̀ wá gbà náà. Mo rò pé fẹ́ ṣòfò. Bá mi sọ̀rọ̀ lórí burúkú, mi ò sí rú ẹ o, mi ò sí rú ẹ o. Báyìí pé nǹkan tó ṣẹlẹ̀ o, nǹkan tó lé ní ká wá róhun o, mi sí rú ẹ o. Bàbá mi sọ pé kinní kan kinní kan, ẹ wá gbà. Ọlọ́mọ ayé kí n sẹ́sìn o. Mi lè gbé mọ́tò ilé o, mọ́tò yìí ti mọ́ mi lára, mi lè gbélé, mi lè gọ́kadà mọ́. Ẹ ti bẹ̀rẹ̀ sí ṣera mi báyìí. Ọlọ́mọ àṣà mi owó mi fẹ́ sọ̀rọ̀ ara mi báyìí báyìí, Ọlọ́run. Òun ìfẹ́ ṣe ọ̀rọ̀ ara mi sí báyìí, mi lè gbé mọ́tò yìí lẹ̀. Ẹ̀yin alára wa, ẹ̀yin alára wa, ẹ̀yin alára wa, ẹ̀ lè ṣàánú mi. Tó bá tiẹ̀ jẹ́ pé báyìí fẹ́ bá mi ṣe, ẹ̀ lè bá mi ṣe ẹjọ́ báyìí kan gba mọ́tò yìí lọ́wọ́ mi. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, mi lè gbé mọ́tò yìí lẹ̀, ó ti mọ́ mi lára, mi lè gbé mọ́tò yìí lẹ̀. Ẹ̀yin alára wa, ẹ jọ̀ọ́. Ah, irú kí ni mo kóra mi sí báyìí torí Ọlọ́run? Ah, irú kí ni mo kóra mi sí báyìí torí Ọlọ́run? Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí báyìí Ọlọ́run? Kí ni gbogbo eléyìí? Ó ti mọ́ mi lára, mọ́tò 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 ti mọ́ mi lára. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, mi lè gbé mọ́tò yìí lẹ̀, mi lè gbé mọ́tò yìí lẹ̀. Yàrá rẹ̀, ṣàánú mi. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, mi lè gbé mọ́tò yìí lẹ̀, ṣàánú mi.
Mi lè gbé mọ́tò yìí lẹ̀, mọ́tò yìí ti mọ̀ mí lára, mọ́tò yìí ti mọ̀ mí lára. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, ṣàánú mi, ẹ ṣàánú mi. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, mi lè gbé mọ́tò yìí lẹ̀, mọ́tò yìí ti mọ̀ mí lára. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, ṣàánú mi. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, mi lè gbé mọ́tò yìí lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo kan tó bá mi ṣe sí, gbogbo kan tó bá mi ṣe sí, ẹ bá mi ṣe sí. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, ẹ jọ̀ọ́. Ah. Ah. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, mi lè gbé mọ́tò yìí lẹ̀, mi lè gbé mọ́tò yìí lẹ̀, ṣàánú mi. Mi lè gbé mọ́tò yìí lẹ̀, mi lè gbé mọ́tò yìí lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá gbé mọ́tò yìí lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ wọlé àpọ̀ ọmọ kékeré tó gbìyànjú àti gòkè, tó gbìyànjú àti ga ni mí. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, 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 ẹ bá gbé mọ́tò yìí lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Nínú 12 million, nínú 12 million, ₦2 million ni mo ti san bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ₦1 million lọ́ọ́ kí n máa san lóṣooṣù, 2 million ní deposit. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ kẹ́ gba mọ́tò yìí lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀yà lára rẹ̀, ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bóyá bàbá mi bẹ̀bẹ̀ ni, bóyá bàbá mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.